Lówùúrọ̀ ọjọ́ yìí la bá jí ní dédé aago 3 sí 4. Àkànkẹ́, kí ló ṣe oorun òkun ẹ̀ ní? Mo bá ní irọ́, kò rí bẹ́ẹ̀. Ọmọ olóríire ló fẹ́ ká lọ kìyà alálùbáríkà ni mo fi jí. Nítorí náà, ẹ tẹ̀lé mi ká lọ kìyà dáadáa. Mo kúrò nílé láago 5, àmọ́ pọ̀pọ̀ ṣìṣì ló jẹ́ ká kúrò nílé ní aago 5 kọjá ìṣẹ́jú díẹ̀. Mo tilẹ̀kùn, mo ṣe fídíò, mo ṣe kiss kiss, mo ṣílẹ̀kùn mọ́tò, mo wọnú mọ́tò, mo tilẹ̀kùn mọ́tò, mo ṣe fídíò nínú mọ́tò. A pick backup singer bá singing. Wọ́n wọnú mọ́tò pẹ̀lú ẹ̀rín músẹ́músẹ́. La bá ń lọ, la tún ń lọ, à ń lọ, à ń lọ. La bá tún pick next person tá a fi pé gangan. Surprise ò jẹ́ kán sùn síyàwó wọn nílé, torí ìdí èyí ẹ̀rín wọn ò músẹ́. La bá continue nínú ìrìn àjò wa, là ń lọ, là ń lọ, là ń lọ. Filling station rèé, trailer rèé, trailer ìmíì, mọ́tò rèé. Kí ló wá fa hold up láàárọ̀ kùtùkùtù? Ìyẹn ní pé adúrò èrò báyìí ti bọ́ta láàárọ̀ kùtùkùtù yìí. Ah, ẹ̀ ń try. Ẹ wo mọ́tò púpọ̀ lórí títì ọlọ́dà. Ah, accident mà ní. Ṣé ajé ni ká pè báyìí àbí ìkúnlẹ̀ abiyamọ? Hey, kò séèyàn kankan bẹ̀, Olúwa ṣeun o. La bá ń lọ, la tún ń lọ. Àti dé àdúgbò tá à ń lọ o, tá a ti fẹ́ lọ kìyà dáadáa bí amọ̀ tòótọ́. Àwọn mọ́tò yellow oríṣiríṣi, àwọn èèyàn nìyẹn, ṣe ti rí wọn. Bọ̀dá kan kọjá, bọ̀dá yẹn lọ, mọ́tò yellow, mọ́tò white. Àti yẹn fẹ́ sọdá títì, márúwá tó tọná sílẹ̀, márúwá tí ò tọná, alágbo tó wọ orange. Àti débi tá à ń lọ o, irọ́ ni, ibòmí là lọ, a tún yí padà sẹ́yìn, la bá padà síbi tá à ń lọ. A ṣá padà dé location. A ti wọlé, a ti ṣe surprise. Inú mummy dùn débi wípé èmi nìkan kọ́ ni wọ́n ná lówó, wọ́n ná òun onílù mi lówó pẹ̀lú ìdùnnú láti ọkàn wọn. Tí ẹ bá gbádùn fọ́nrán yìí, ẹ múnú tàwa náà dùn nípa títẹ like, comment, kí ẹ dẹ̀ follow. Ẹ ṣeun púpọ̀.